Ayé bá mi yọ̀, Tèmítọ́pẹ́, mo ṣoríire ẹ. Ọjọ́ ìbí mi kò Tèmítọ́pẹ́, ẹ bá mi jó. Láti gbà kékeré títí mo fi wá dàgbà yìí. Ayé ẹ bá mi yọ̀, Tèmítọ́pẹ́ ó gbàjọ. Reverend Pastor Mrs. Jókòtọ́lá Adéyẹmí ló gbọ́pẹ́ wá. Ayé ẹ bá mi yọ̀, Tèmítọ́pẹ́ ó gbàjọ. Ọmọ wọn nílẹ̀ Ìbàdàn, ọmọ Alájì Lámídì Ọláyíwọlá. Ayé ẹ bá mi yọ̀, Tèmítọ́pẹ́ ó gbàjọ. Ọmọ Lámúlàt Àyìnkẹ́ Ọláyíwọlá, aya Tèmítáyọ̀. Ayé ẹ bá mi yọ̀, Tèmítọ́pẹ́ ó gbàjọ. Aya Dr. Tèmítáyọ̀ Adéyẹmí ọmọọba.
Ọmọ wọn ní Ọ̀gbági Àkókó.
Ayé ẹ bá mi yọ̀, Tèmítọ́pẹ́ ó gbàjọ. Torí pé ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yin Jésù lógo. Màmá ló sọ pé ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yin Jésù
pé ìpè ọlá ni.
Ẹ̀ka hallelujah sọlọ́run ọ̀run, ayé ẹ̀ òye pọ́jọ́ òní ṣojú mi. Ẹ̀ka hallelujah,
Ẹ̀ka hallelujah. Ẹ bá wa hallelujah.
Sọlọ́run ọ̀run, ayé ẹ̀ òye
Reverend Pastor Mrs. Jókòtọ́lá
pọ́jọ́ òní ṣojú mi.
Dúpẹ́.
Pastor Mrs. Jókòtọ́lá Adéyẹmí,
Happy 65th birthday.
Aya Dr. Tèmítáyọ̀ ló ń dúpẹ́ o. Ọmọ Ọ̀gbàgì Àkókó. Màmá ronú, wọ́n rántí oore ìgbà yẹn títí dàkókò yìí o.
Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun.
Àwọn tọ́jọ́ bí ẹ wọn ò dẹ̀ sí mọ́, bẹ́ẹ̀ la ò fi hàn wọ́n.
Olúwa ẹ ṣeun.
Màmá dúpẹ́ oore.
Olúwa ẹ ṣeun.
Ìgbà tó sunkún rí, ìgbà tó rẹ̀ rí, ìgbà tínú ẹ dùn, ìgbà táyé bà ẹ́ nínú jẹ́, gbogbo ẹ ti já sọpẹ́.
Olúwa ẹ ṣeun.
Ẹ ká hallelujah o.
Ẹ̀ka hallelujah.
Ẹ Hallelujah tí kò lópin.
Sọlọ́run ọ̀run. Ayé ẹ òye.
Sọlọ́run
Bọ́jọ́ òní ṣojú.
ọjọ́ ìbí ṣojú ẹ. Ẹni tí ó lárò jinlẹ̀ ni ò ní dúpẹ́.
Oore Olúwa àkàkà tán ni.
Oore rírí jẹ rírí mu àìkàkà tán e.
Oore Olúwa àkàkà tán ni.
Oore kálọ̀ kábọ̀ láyé àìkàkà tán ni.
Oore Olúwa
Àtayọmọ àtọkọ ibi ayé fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ́mọ ẹ lára.
Oore Olúwa
Àkàkà tán ni. Ibi tó dúró dè ẹ́ sí àánú ló farahàn níbẹ̀.
Oore Olúwa
Àánú aláìlákàkà tán ni. Màmá dúpẹ́ kórè Olúwa àkàkà tán ni yé.
Oore Olúwa àkàkà tán ni.
Màmá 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 ń dúpẹ́ dúpẹ́.
Oore Olúwa
Gbogbo ọmọ ló bá ẹ dúpẹ́. Màmá Akínṣọlá Pọ̀lú Adéyẹmí yé.
Oore Olúwa
Àti yèyé àpèsè wọ́n ń dúpẹ́. Màmá Abímbọ́lá Adéyẹmí o.
Àti Sùpó
Múyìwá Babátúndé wọ́n ń dúpẹ́. Màmá Bọ́láńlé Adéyẹmí.
Oore Olúwa
Àti Rẹ̀mílẹ́kún Adéníjì. Màmá Abíọ́lá George Adéyẹmí ń dúpẹ́ dúpẹ́.
Oore Olúwa
Àti Máyọ̀wá Adéyẹmí. Màmá Tèmi Táyọ̀ John Adéyẹmí.
Adéyẹmí Junior Olúwa àkàkà tán ni.
Gbogbo ọmọ ló ń dúpẹ́ o.
Happy 65th Oore Olúwa.
Àtàwọn ọmọ ọmọ yé.
Ẹ̀mí yín tó ṣọdún yìí àtúnṣọpọ̀ sí i láyé. Nínú owó, nínú ẹ̀mí gígùn, nínú owó, nínú